Ẹ kú dédé wòye, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Honestly, kò tiẹ̀ really wá sí mi lára láti ṣe show yìí, láti ṣe show lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ṣe rí nǹkan tí mò ń jù síta fáwọn ọkùnrin, torí àwọn nǹkan tí ojú mi ń rí àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nígboro. Mo rí àìṣòótọ́ nínú àwọn ènìyàn, ibi tó yẹ káwọn ènìyàn ti pa ẹnu pọ̀ bó lè wí, tí wọ́n dẹ̀ ń sọ pé ibi tó ní nǹkan fi nǹkan sí ò dáa. Kéèyàn rí òótọ́ báyìí, kó dẹ̀ máa mú irọ́ jáde nínú ẹ̀, kéèyàn fi ọ̀tẹ̀ lẹ̀ kó máa pẹ́ làpálàpá. Òun ló fi dàbẹ́ ni wípé ẹ̀yin ọkùnrin ni màá máa fi igi gbá lórí pé kẹ́ ẹ lè jí dìde nínú oorun. Ẹ má sùn, ẹ má jẹ́ káyé yín bàjẹ́. Gbogbo anybody tó bá jẹ́ obìnrin lọ́dọ̀ yín, ẹ máa suspect ẹ̀. Ṣẹ́yìn náà ti rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí? Ẹ rí bó ṣe ń lọ. Wá gbọ́, ìwọ ọkùnrin, ní tí mo mú wá fún ẹ láàárọ̀ yìí ni wípé gbogbo bó bá ti ṣe ń tọ́jú àwọn ọmọ, máa pèsè fún ọjọ́ iwájú ẹ lẹ̀. Mi ní kó má tọ́jú àwọn ọmọ bọ̀, mo fẹ́ kó máa mọ̀ wípé kì í ṣe pé má fi sọ́kàn pé ó fẹ́ jèrè àwọn ọmọ ló ṣe ń tọ́jú àwọn ọmọ. Má ti torí ẹ̀ sọ wípé ọjọ́ alẹ́ ọmọ kan wà tó máa tọ́jú ẹ̀. Tọ́nà bá ní kó ṣeé ṣe, kó ṣeé ṣe. Tọ́nà ó dẹ̀ lè ní ọ̀pọ̀lọpọ̀ gbà kò kí ṣeé ṣe. So tó bá ti ń tọ́jú àwọn ọmọ, máa tọ́jú ọjọ́ alẹ́ ẹ̀ lẹ̀, torí ò mọ bí ọjọ́ alẹ́ ẹ̀ ṣe máa rí. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, jẹ́ kí n sọ kíní kan fún ẹ, ọkùnrin ní limited time tó lè ní influence lórí àwọn ọmọ mọ́. Ó ní limited time tó lè lo agbára. Time tí ọkùnrin lè ní agbára lórí àwọn ọmọ wà limited. Bẹ́ẹ̀ títí ọmọ máa fi wọnú kòtò, àmì títí ìyá máa fi kú, ìyá máa máa ní influence lórí àwọn ọmọ láíláí ni. Ọkùnrin ò ní bọ́ síta kó lọ ṣe nǹkan lórí àwọn ọmọ ẹ̀ pé kó lè gbọ́ bọ́. Ìyá bọ́ síta lọ ṣògùn lórí àwọn ọmọ pé tèmi ni kò gbọ́. Tó ìyá bá fẹ́ dàárín ìyàwó àti ìyàwó ọmọ àtọmọ ẹ̀rú, kò cost ẹ̀ anything. Ọkùnrin òun ráyè gbogbo yẹn. So time wà, time ọkùnrin wà limited nígbà tó máa ní influence lórí àwọn ọmọ ọmọ. Ó dẹ̀ lè má ní, ó lè jẹ́ pé time táwọn ọmọ yẹn ti gba under ẹ̀ kọjá títí tó fi dé stage kan, tó ti bá ti wọ teenager báyìí, agbára ẹ̀ máa máa reduce lórí àwọn ọmọ ni. Bẹ́ẹ̀ ìyá máa ní influence lórí àwọn ọmọ ẹ̀ títí ìyá máa fi wọnú ilẹ̀ ni. Tó mean wípé kò sígbà tí obìnrin ò lè manipulate àwọn ọmọ against ẹ̀. Kò sígbà náà, kò sí stage náà, kò sí time tí obìnrin ò lè turn ọmọ against bàbá ẹ̀. Nǹkan tí wàá mú mi wá sọ fún yín láàárọ̀ yìí ni pé ìwọ bàbá, má fọkàn sí pé ọmọ tó ń tọ́jú, torí pé ó ti ṣe dáadáa sí ẹ nígbà tẹ́ ń grow, kò mí pé bó ṣe máa ṣe dáadáa sí ẹ nígbà tó bá dọjọ́ alẹ́ nìyẹn. Kó má lọ gbọ́kàn pé ilé òbí mọ, kó má lọ dọjọ́ alẹ́, kó má lọ máa jẹ ìgbẹ́, kó má lọ máa mu ìtọ̀ lómi. Bó bá ṣe ń tọ́jú ọmọ, tọ́jú ọmọ níwọ̀nba, mọ̀ wípé o lè má jèrè ẹ̀. The huge part of your life, palẹ̀mọ́ fún ọjọ́ alẹ́ ẹ̀, kó pèsè sílẹ̀ fún ọjọ́ alẹ́ ẹ̀, torí ó lè jẹ́ ní time tó bá máa need àwọn ọmọ ẹ̀ lọ́jọ́ alẹ́ ní ìyá wọn máa manipulate wọn against ẹ̀. Àwọn obìnrin kan wà láyé tí wọ́n bá ti rí pé o ò kí ń gbà, wọ́n á máa ní sùúrù fún ẹ, wọ́n á dance to your tune, torí pé wọ́n rí pé owó wà lọ́wọ́ ẹ̀, ń bá wọn tọ́jú ọmọ. Wọ́n rí pé agbára wọn ò gbé, ń bá wọn tọ́jú ọmọ. Tí àwọn ọmọ yẹn bá ti gbòmìnira tán, ó lè jẹ́ pé time tó o bá fọkàn sí pé o fẹ́ jẹun ọmọ yẹn náà máa bẹ̀rẹ̀ sí ní manipulate àwọn ọmọ yẹn against ẹ. Nígbà yẹn, ìwọ tó jẹ́ ọkùnrin, agbára ẹ ti kúrò lórí àwọn ọmọ, o ò lágbára lórí àwọn ọmọ mọ́. Ìgbà tí agbára tí yín bá pin lọ́kùnrin lórí àwọn ọmọ, ìgbà yẹn lágbára àwọn obìnrin ṣẹ̀ bẹ̀rẹ̀. Tí obìnrin bá wá rí pé òun fẹ́ gba nǹkan kan lọ́wọ́ ẹ̀, àbóbìnrin bá rí pé o ti ṣẹ̀ṣẹ̀ kan sóun nígbà kan rí, tó jẹ́ pé agbára àwọn ò ká ẹ nígbà yẹn tó rò ń bá òun tọ́jú ọmọ, ìgbà táwọn ọmọ yẹn bá ti gba òmìnira, ó lè jẹ́ gbà yẹn ló máa bẹ̀rẹ̀ sí ní dì pẹ̀lú ẹ. Agbára tiẹ̀ dẹ̀ ti tán. Bóyá o ti wọ pension, o ò ṣiṣẹ́ mọ́, pension nìkan ló ń ná, pension ẹ̀ gan ò tó ẹ. Bóyá ìlú tó tiẹ̀ ti ṣiṣẹ́ gan, ìlú tó ti lè rí pension gbà ni, o dẹ̀ ti kó gbogbo owó, o ti tọ́ àwọn ọmọ, positive wà táwọn ọmọ yẹn fún ẹ, o ti fi pé bó ṣe máa máa lọ nìyẹn. Kò sí time tí obìnrin ò lè manipulate àwọn ọmọ against bàbá ẹ̀. Ọkùnrin ló máa ń ṣíwọ́ ìjà, ọkùnrin ló máa ń forgive and forget, ló máa ń wò pé ó ti lọ. Tí obìnrin bá fẹ́ mú ẹ̀ṣẹ̀ wá sí ìrántí, kí ọmọ ẹ pé 70, á lo ọmọ yẹn against ẹ.
Ìgbà tí obìnrin ò tó ní influence lórí àwọn ọmọ mọ́ nígbà tí obìnrin bá ti wọnú kòtò tí wọ́n ti kú. Ṣùgbọ́n títí obìnrin máa fi kú, ète yẹn ó máa wà lára wa ni, ó dẹ̀ máa ní influence lórí àwọn ọmọ ẹ̀ láyéláyé. Bí ò ṣe lẹ́rù, á ṣe lélẹ̀. Bí ò ṣe lásán, á ṣe á ti nǹkan míì bọ̀ ní àwọn obìnrin míì tí wọ́n burú. So ìwọ ọkùnrin mi ní kó má tọ́jú ọmọ. Ẹ mọ̀ pé mò ń ṣí yín létí in tó ń ṣẹlẹ̀ níta yìí nísìn. History fẹ́ máa repeat ara ẹ̀ bọ́. Ẹnu tèmi kọ́lẹ̀ máa ti gbọ́ pé ìyá tíṣà lájẹ̀ lórí ọ̀rọ̀ DNA. Kò ṣe DNA. History fẹ́ repeat ara ẹ̀. History ó fẹ́ repeat ara ẹ̀, but ẹ jẹ́ ká filẹ̀ bẹ́ẹ̀. But ṣe rí ẹ̀yin ọkùnrin, mo ń sọ fún yín, mo ń sọ fún yín wípé ẹ lọ ṣọ́ra ṣe, ẹ lọ máa pèsè fún ọjọ́ alẹ́ yín. Ṣe rí àwa obìnrin, kò sígbà tá à ní influence lórí àwọn ọmọ. Títí a máa fi kú, a máa máa ní influence lórí àwọn ọmọ ni. Tiyín, ẹ ní limited time tẹ máa lágbára lórí àwọn ọmọ ọmọ. Tó bá ti wá jẹ́ bẹ́ẹ̀, ó lè jẹ́ ńgbà tó bá relax, tó fi ipò ti ṣe tán, ó ti relax, ó ti ṣe tán, ó ti relax, òun ni obìnrin máa bẹ̀rẹ̀ sí ní manipulate àwọn ọmọ tó gbójúlé. Á wá bẹ̀rẹ̀ sí ní máa manipulate ẹ against ẹ. Wá gbọ́ mi ní kó má tọ́jú ọmọ bọ́, mo fẹ́ kó máa mọ̀ wípé àwọn ọmọ tó ń tọ́jú, obìnrin ló ń tọ́jú ọmọ fún. Bó bá ṣe wá ń tọ́jú àwọn ọmọ yẹn, máa tọ́jú ara ẹ̀ náà. Wá ní at the back of your mind pé ó dàgbà, àwọn ọmọ dàgbà, wọn kò mí pé wọn sì lè turn ọmọ against ẹ. Kó má bàa di pé nígbà tó bá ti gbé ọkàn lérí àwọn ọmọ tó wá bẹ̀rẹ̀ sí ní manipulate àwọn ọmọ yẹn against ẹ, kó má wá padà wá jẹ ìyà ọjọ́ alẹ́. Bó o bá ti ń tọ́jú àwọn ọmọ, má kó gbogbo ẹ̀mí àti ìgbésí ayé ẹ lórí àwọn ọmọ with the hope ó fẹ́ jèrè wọn lọ́jọ́ iwájú. Bó o bá ṣe ń tọ́jú àwọn ọmọ, máa tọ́jú ọjọ́ alẹ́ tiẹ̀ náà sílẹ̀, torí ó ṣeé ṣe kó jẹ́ ńgbà tí agbára ti pin, tí ọwọ́ ti pa, tí ẹsẹ̀ ti gbà, ó ṣeé ṣe kó jẹ́ ìgbà yẹn gangan, ó ṣeé ṣe kó jẹ́ ìgbà yẹn gangan ló ṣẹ̀ṣẹ̀ ní, ó ṣeé ṣe kó jẹ́ ìgbà yẹn gangan náà máa wá manipulate àwọn ọmọ yẹn against ẹ. Agbára ò dẹ̀ sí mọ́, ó dẹ̀ ti fi gbogbo agbára ẹ̀, ó ti kó lórí àwọn ọmọ, and at the end of the day, ó wá pasán, ó wá pòfo. Kì í ṣe gbogbo obìnrin o, àwọn obìnrin tó bá lẹ́mìí Ọlọ́run nínú. Mò ń sọ nǹkan kan fún yín tí ì bá rí mi ò kí ń sọ. A lot wà nínú mi, ṣùgbọ́n ọbẹ̀ kì í mì níkùn àgbà. Bọ̀ mo ṣáà mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ wà ń tà, tẹ́ ń ṣe, ẹ ṣayé eré, ẹ ṣayé eré. Ìyá Wùnmí, ẹ ṣayé eré. Ìyá Mohbad, ẹ ṣayé eré. Bàbá Mohbad, ẹ ṣayé eré. Gbogbo ẹ̀yin Wùnmí, gbogbo ẹ̀yin tẹ́ ń support Wùnmí,